Ó pẹ́ tá a ti ń lo mọ́tò wa yìí tí ń lọ káàkiri, ó ń lọ Kàtàǹgùrà, ó ń lọ Kàfàǹṣà, ó ń lọ Èkìtì, ó ń lọ Oǹdó. Lónìí ó lóun ó gbà tọ́jú làbágbé wá o sí agbo mẹkáníìkì ibi ìlà ti yàlẹ́ kan àbí.
Ṣe é ṣú ọ̀ṣà?
Bá tiẹ̀ ṣe débẹ̀ gan ni mi ò mọ̀ ẹ́.
Ó yà ń pé ó dà ń pọ́nà kan wà ní òkè ẹgbẹ́ ìbàyìí náà, ẹ ká gbà ìbàyìí náà.
Ni a bá gbé mọ́tò wa wá o láti wá tọ́jú ẹ̀ lọ́dọ̀ àwọn dókítọ̀ lágbo mẹkáníìkì abúlé Mẹ́kò. Kí ni tójú wa rí? Gbogbo tójú wa rí, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ lábúlé Mẹ́kò la fẹ́ fi hàn yín yìí o. Ẹ̀yin ẹ ṣáà máa wò wá o, máa wò wá o, máa wò wá.
Ó dà ń báyìí kọ́ la máa wọlé sí o, ìsàlẹ̀ báyìí ni.
Yorùbá Gidi TV.
So ńgbà tẹ́ bá ń sọ fáwọn èèyàn pé Honda ń yàwọ́, ẹ kì í rántí sọ fún ẹ pé Toyota náà máa ń yàdí.
Honda náà kì í yàwó tí ẹ bá lè rọ́jú ra pàtì sí.
Bẹ́ẹ̀ni, ẹ bá ra kíní gidi sí.
Bẹ́ẹ̀ni.
Tí wọn bá tàn yẹn jẹ, torí àwọn oníṣẹ́ ọwọ́ náà ni wọ́n á máa fún lówó gidi tí wọ́n á ra gbàrọ̀ gùdù.
Ẹ mọ̀ kí ìgbà mí náà wà tẹ́ pé àwọn tó jẹ́ owner náà, wọ́n máa ní kò sí, wọ́n máa ní kò sówó pé kọ́ bá wọn fìkan sí náà.
Ẹ kí ló ń pè ní pé Honda yàwọ̀? Ẹ bá sọ pé Honda yàwọ̀, kí ni ìtumọ̀?
Bọ́jọ̀ ọwọ́ ìwájú ni.
Ọwọ́ iwájú, ẹsẹ̀ iwájú ayé.
Ẹsẹ̀ iwájú yẹn.
Adédè ya. Bóyá ní junction tàbí níbi gallop tó bá ti slow.
Tàbí tó bá fẹ́ ya.
Tàbí tó fẹ́ yíwọ́ sí, tó fẹ́ yíyà ní corner. Ṣùgbọ́n tìyẹn ó tún wá save life gan ju eléyìí lọ. Eléyìí tó bá ya nídìí, danger ni o.
Ok, Toyota ìdí lòun ti máa ń ya ń tiẹ̀.
Toyota náà, kí Toyota yàrí ṣá. Torí
Ṣe bí eléyìí ya ni, ṣe bí matrix yìí ya ni nídìí ni.
Ẹ ìkọ́ tó ṣẹlẹ̀ kó pẹ́ lórí omi ni ìgbà bẹ́ẹ̀ sì rà. Òun pẹ́, omi ló jẹ gbogbo kíní.
Ẹ̀yin pè nítorí yẹn ò lè gbé.
Kí ló kọ ẹ?
Daniel.
Ẹ́?
Daniel.
Daniel. Ọmọ ọdún mélòó ni ẹ́?
12.
12. Ṣó bá ń lọ school? Class wo ló wà?
Primary 6.
Primary 6. Tó bá ti ń dé láti school ló máa ń wá síbí àbí? But ẹ wà ní holiday báyìí àbí? That's good.
In Improvisation ni wọ́n ń pè léyìí, ní tí wọ́n ń pè lédè Gẹ̀ẹ́sì nu. Àwọn mẹkáníìkì wa nílùú wa ń bí, bíi kán wá òkúta, bíi kán wá pákó, bíi kán wá igi, kán wo àwọn nǹkan míì tí wọ́n lè lò ni wọ́n máa ń lò nítorí àìsí àwọn irinṣẹ́ kan tí ó máa wúlò fún iṣẹ́ wọn. Iṣẹ́ mẹkáníìkì ṣíṣe, iṣẹ́ atọ́kọ̀ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ tó dáa ni, nítorí pé ó jẹ́ iṣẹ́ tí ó máa ń yanjú ìṣòro awakọ̀ tàbí arìnrìn-àjò. Àmọ́ ọ̀pọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, ìrònú báwọn ó ṣàṣerówó ṣáá làwọn kan máa ń rò, tí kì í jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ó ṣe é. Àfàwọn kọ̀ọ̀kan tí wọ́n lẹ́mìí Ọlọ́run ni wọ́n máa ń fi òótọ́ inú ṣiṣẹ́ wọn, nípa pé tí a bá fẹ́ ra páàtì ọkọ̀, tí wọ́n á ra páàtì gidi, èyí tí yóò ṣàǹfààní fún ọkọ̀ yẹn tí yóò lálòpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá mọ́tò tẹ́ máa ń rí tó ń ṣẹlẹ̀ láwọn lórílẹ̀-èdè yìí, nítorí pé bíi kí wọ́n má ra páàtì tó yẹ kí wọ́n rà, bíi kí wọ́n gbàgbé bóòtù kan tó yẹ kí wọ́n ó dè kí wọ́n má dè é, bíi kí wọ́n gbàgbé láti ṣe àwọn nǹkan kan tó yẹ kí wọ́n ṣe nítorí pé wọ́n ń kánjú, nítorí pé wọn ò ka nǹkan sí. Ìyẹn ti ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Bẹ́ẹ̀ àwọn ọ̀nà tá à ń tọ̀ nílẹ̀ yìí, àwọn ọ̀nà náà yìí ṣọ̀nà tó dáa, ọ̀nà burúkú gbà, páńpẹ́ ikú ni wọ́n. Bí mẹkáníìkì tí ń tọ́kọ̀ ṣe, bí fọganáísà tí ń tún táyà ṣe.
Orúkọ mi ni Olúwaṣèyí Oyèníyì. So mo láti primary school, iṣẹ́ yìí ti wù mí. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mi pé iṣẹ́ wo ni mo fẹ́ ṣe. Mo ní engineer mo fẹ́ ṣe. Wọ́n ní engineer pé oríṣiríṣi. Mo ní mechanic, àwọn tó ń tún mọ́tò ṣe. Wọ́n ní mo mean ẹ̀, mo ní yẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ìgbà tí mo jáde primary six, wọ́n ní ṣé màá lọ school sí, mo ní mi ò lọ mọ́. Torí mo like ẹ̀, tí n bá rí àwọn tó ń ṣe, mo máa ń like ẹ̀ gan. Tí n bá ń bọ̀ láti school, tí n bá rí wọn tó bá ń ṣe iṣẹ́ yẹn, ó máa ń wù mí. So ìgbà tí mo wá sọ ní pé iṣẹ́ báyìí ló wù mí, wọ́n ní ṣé mo rí dáadáa, mo ní mo rí dáadáa. Wọ́n ní mo mean ẹ̀, mo ní mo mean ẹ̀. Wọ́n ní engineer pé oríṣiríṣi, mo ní mechanic, àwọn tó máa ń ṣe mọ́tò. Wọ́n ní okay, ó dáa. Pé tí n bá ti ka school tán, pé màá ṣiṣẹ́ yẹn. Wọ́n promise mi pé màá ṣiṣẹ́ yẹn. So torí ó jẹ́ iṣẹ́ tó wù mí. Èmi náà mo dẹ̀ ní lọ́kàn pé mo fẹ́ ṣe. Mo dẹ̀ jáde primary six. Wọ́n ní ṣé màá lọ school sí, mo ní mi ò lọ mọ́. Wọ́n ní kí ló dé? Mo ní mi ò lọ mọ́. Wọ́n ní ó máa ran iṣẹ́ mi lọ́wọ́ tí bá túbọ̀ ka school sí. Mo ní mi ò lọ mọ́, pé iṣẹ́ yẹn gangan ni mo fẹ́ lọ ṣe. Wọ́n dẹ̀ fi mí sílẹ̀, wọ́n jẹ́ kí n ṣiṣẹ́ yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yẹn ní Òkè Èjìgbò, ilé Dẹ̀yìndé, Oshidi House. Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yẹn ńbẹ̀. Mo ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, mo kọ́ṣẹ́ yẹn, mo bá fi ṣàwò. So lẹ́yìn yẹn, mo bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn kọ̀ọ̀kan tí mo mọ̀ nípa àwọn kọ̀ọ̀kan. Ìgbà tó máa tó bí oṣù kan, ọ̀gá tó kọ́ mi iṣẹ́ béèrè pé ṣé mo ti lọ kọ́ṣẹ́ níbi kan tẹ́lẹ̀ ni. Mo ní mi ò kọ́ níbi kankan. Mo ní but ó sì wá jẹ́ pé mo ti fẹ́ máa mọ gbogbo nǹkan, ó jẹ́ iṣẹ́ tó wù mí ní ọkàn. Òun ló jẹ́ tí mo dẹ̀ fọkàn sí, òun ló fi jẹ́ pé kí n sáré mọ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Mo ní okay. So lójú wọn, mo wá jọ́mọ kan tó jẹ́ pé ó ṣe fi ṣọ́ọ̀bù lẹ̀ fún. Jẹ́ pé mo kẹ́rìn lórí irinṣẹ́, pé tọ́yé ń tọ́jú irinṣẹ́. Ìgbà tí mò ń ṣiṣẹ́ yẹn, mi ò ṣeré pa. Mo kàn máa jókòó. Tá bá ní engine kan tá ti tú kalẹ̀, màá jókòó ti engine yẹn, màá máa pieces ẹ̀. Tí mo ti mọ̀ pé engine yẹn ò dáa mọ́, màá máa pieces ẹ̀, màá máa tò ó.
So ọ̀gá mi máa bá mi jẹ na lágbájá, kí ló dé? Mo fẹ́ máa, èmi náà fẹ́ máa fi kọ́ àwọn kankan, fi mọ àwọn kankan, òun ni mo yé ń tu tí mo yé ń dè. Wọ́n ní omi ni ẹ̀mú níbẹ̀ ní sà, ó dà bẹ́ẹ̀. So wà á tẹ̀lé mọ irú mistake tí o bá ṣe. So mo sá, wọ́n fi mí sílẹ̀, wọ́n jẹ́ kí n máa ṣe àwọn nǹkan tó wù mí. Nǹkan tó wá dùn mí ni pé ẹ̀gbọ́n tó mú mi débẹ̀, ẹ̀gbọ́n mi tó mú mi débẹ̀ àti daddy mi tọ́jú wọ́n mú mi débẹ̀, mi ò ra pure water fún wọn kan tó kú.
Wọ́n ti kú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì. Mi ò ra pure water fún wọn kan tó kú. So màmá mi nìkan ni wọ́n dúró tì mí ẹ̀nà rẹ̀ fún abúlé ní àkọ́bí tí mo dẹ̀ ní àbúrò tó pọ̀, àtobìnrin àtọkùnrin, jẹ́ pé ọwọ́ mi ni wọ́n ti ń gbà, ó dẹ̀ sẹ́ni tó máa fún wa. So mo sá ní àforítì, mo ṣe gbogbo nǹkan yẹn pé lọ́jọ́ kan lọ́jọ́ kan èmi náà máa dòmìnira ara mi náà. Mo dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, mo ṣe bí mo ṣe ọdún 9 mo fi kọ́ṣẹ́ yẹn. Láti kékeré mo ti wà ńbẹ̀. Mo ṣe fọ́dún 9, mo jìyà gan.
Ọdún 9 lẹ fi kọ́ iṣẹ́.
Ọdún Mo fi kọ́. Mi ò kánjú pé bí mo fẹ́ sáré ṣe freedom, mo fẹ́ gbáyé, mi ò kánjú. Torí àti bí àti bàbá tó bí mi náà, wọn ò kánjú pé kíní. Ọkàn sọ pé ṣe máa lọ ọdún yẹn lọ ni. Ọdún tó bá ti ó dìgbà tí n bá tó mọṣẹ́, tọ́gà mi bá fún ara ẹ̀ sọ, mo ṣe máa pé ẹ̀hẹ́n, so kò ṣe mọ̀ nǹkan tó ń ṣe.
Ọdún mélòó gan ni wọ́n fi máa ń kọ́ṣẹ́ mẹkáníìkì yẹn?
Ẹ tó bá jẹ́ ọmọ tí ó wù láti kọ́, tó dẹ̀ rò pé òun fẹ́ mọ̀ dáadáa, tó bá ṣe lọ bí 7 years, 5 years, tó bá mọ̀ nǹkan tó ń ṣe. Torí iṣẹ́ mẹkáníìkì kò ń ṣe kan tí èèyàn kan lè sáré ṣe kíní gbùrùgbùrùgbùrùgbùrù. So ó ní wiring nínú. So ìwọ tó bá yọ engine, o gbọ́dọ̀ fi ọpọlọ sí láti lè mọ bí wiring yẹn ṣe wà padà. Torí tèmi bá tí bá tú engine, kò sí bí wiring yẹn ṣe lè pọ̀, mi ò pé rí wáyà. Kí wọ́n já wáyà yẹn ni mo sọ, máa connect ẹ̀. Tó yẹ pé tí n bá ṣe tán, ọwọ́ kan ló máa start, kò kí ń dà mí láàmú. Àwọn èèyàn gan máa ń wú mi ní tá bá jọ wà ní ṣọ́ọ̀bù tí n bá ṣe engine, ó máa ń dàbí ẹni pé mo rà mí ni, torí ẹ lè rí apá gum, ẹ lè rí àpá pé wọ́n ṣẹ̀ ṣe engine yẹn, ohun ẹ̀dẹ̀ máa kú. So àwọn èèyàn máa ń wó mi ni pé kí ni mo máa fi ń ṣe engine. Mo ní mi ò fẹ́ ní ti ṣe engine, nǹkan tọ́lọ́run rán mi ni mò ń ṣe. So mo dẹ̀ yìí bẹ̀rẹ̀ tí mo ṣe freedom, mo dá wà. Ìgbà tí mo wà, ẹ̀gbọ́n mi ní à kí n máa bọ̀ lọ́dọ̀ àwọn, pé tí n bá lọ dá wà, pé mo lè má serious mọ́ torí àwọn ọ̀rẹ́ tí mo ní. Mo ní mi ò ná rẹ̀, mo ní mi ò ná rẹ̀. Wọ́n dẹ̀ máa ń pòwe kan, wọ́n máa ní àgùntàn tó bá bájá rìn, ó máa ń jẹ̀gbẹ́. Èmi dẹ̀ máa ń sọ fún wọn pé ètò bá wù mí, torí àwọn tá a jọ kọ́ṣẹ́ yẹn, wọn ò ṣe mọ́.
Wọ́n ti fiṣẹ́ lẹ̀.
Wọ́n ti fiṣẹ́ lẹ̀.
Kí ni wọ́n ń ṣe báyìí?
Ètò máa gọ̀kadà gọ̀kadà, ètò máa wa tírélà wa tírélà. But èmi mo kàn ní lọ́kàn pé mi ò ní kúrò ní iṣẹ́ yìí. So mo ra machine, mo tà padà pé sẹ́ẹ̀ mi ìfẹ́ kó gbaṣẹ́ yìí lọ́wọ́ mi. Iṣẹ́ nǹkan kan ni mo fẹ́ ṣe. So mo dẹ̀ tún ṣiṣẹ́ yẹn, mo dẹ̀ ṣe. Ọ̀rọ̀ kankan ṣoṣo tó wá ń dùn mí ni pé, tó ń dùn mí nínú ọ̀rọ̀ iṣẹ́ yìí, òun ni pé bàbá tí mi ò ra anything fún kó tó di pé ó kú.
Fi jáde láyé.
Nǹkan gan nìkan tó ń dùn mí. Torí pé tó bá yẹ pé wọ́n sì wà ní, wọ́n máa tún sì gbìyànjú láti ní ipa táwọn náà máa kó àti eré tó máa sá lórí pé kí n lè ní bí ibi tó máa fẹ́ jẹ́ bí company. Torí eré tó ń bá mi sá tẹ́lẹ̀ náà ni. Ọgbà tó dẹ̀ sí olùrànlọ́wọ́ kankan tó mo rẹ̀ pé wọ́n máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, olè ló bọmọ jẹ́. Tí ó bá ti kọjá yìí ẹ̀, tó tí yóò dẹ̀ gbaṣẹ́ tí ó ṣe. Ẹ pé nǹkan tó ní òní lọ́kàn ò ṣe, àwọn èèyàn kówó fún ẹ, ó ṣiṣẹ́ wọn lásìkò, ò fiṣẹ́ falẹ̀, ó ṣe nǹkan tó yẹ kó ṣe. Àtijọ́ tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ yìí, tí mo ti ṣe freedom nísìnyí, bóyá bí 8 years tí mo ti ṣe freedom, tí mo ti ń dá iṣẹ́. Customer pariwo lé mi lórí rí. Tí wọ́n sọ pé mo ṣiṣẹ́ wọn kò darí. So torí pé mi náà máa farabalẹ̀, èèyàn gbọ́dọ̀ bá rẹ jẹ́ lọ́dọ̀ customer. Tó bá yẹ pé nǹkan báyìí ló fẹ́ rà, sọ fún wọn, nǹkan báyìí la máa rà o. Ju pé kó wá gbowó nǹkan yẹn kó má ṣe, mi ò kì í ṣe. So kò jẹ́ káwọn èèyàn pariwo lé mi lórí. So Àwọn tó wá jọ́rẹ̀ẹ́ mi gan máa ń pè mí lórí fóònù, wọ́n máa ń sọ fún mi, wọ́n báwo ló ṣe ń ṣe pẹ̀lú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yìí? Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀. Wọ́n lè wá máa wa tírélà, wá máa ṣe kí ni mo ní kò bá nation mi mu. Iṣẹ́ tí mo ní, tí mo pinnu fún náà ni mo fẹ́ ṣe. So lọ́jọ́ kan lọ́jọ́ kan, èmi náà máa bọ́ sí gbangba, olùrànlọ́wọ́ máa dé. So téèyàn bá ti ń mú ìwà àtijọ́ tí mo ti ń ṣe, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò kọ́rẹ̀ẹ́, mi ò wọlé ní tàwà bá ti kó òbí iṣẹ́ wọlé mi lọ, torí pé iṣẹ́ yìí mo nífẹ̀ẹ́ sí gan. Ìgbà mi tí bá rí pé iṣẹ́ yẹn ń dá mi láàmú, máa jókòó, máa jókòó. Tí bá jókòó, tí bá padà lọ sí ibẹ̀, nǹkan tí mo fẹ́ ṣe ó máa work.
Ẹ sọpọlọ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ iṣẹ́ tí mo like. So mi ò dẹ̀ mọ bó ṣe ń kọ́ rẹ̀.
Kí ni tẹ́ ẹ yọ sílẹ̀ yìí, kí ni orúkọ tí wọ́n ń pè é?
Eléyìí ló ń pè ní brake disc. Brake disc. So tó máa mú, tó yẹ kó tẹ́ bá ti tẹ brake yẹn, so ó máa, kíní lẹ́dà yẹn máa, ó máa nà báyìí.
Sínú ẹ̀.
Sínú ẹ̀. So ló ní brake ṣe máa mú. Èyí tó bá yẹ pé ẹ tẹ̀ kíní yẹn ò padà, so ó ti ní error nìyẹn. So
Kí ló wá máa ń fà tó fi máa ń dún tá a bá tẹ bíréèkì náà?
Ẹ tó máa ń fà púpọ̀ tí brake disc yìí ò bá dáa, ó máa ń fà tó bá ti jẹ, tó máa kíní yẹn máa máa ha inú ẹ̀. Nǹkan tó máa ń sábà fà ni pé tí lining yẹn tó bá ti tán, so ó máa máa pariwo.
Èwo ló ti ṣẹlẹ̀ sí nínú méjèèjì báyìí?
Tó máa ń dún bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ó ń dún bẹ́ẹ̀.
Ó máa ń dún bẹ́ẹ̀. Nǹkan tá a lè ṣe ń sìn ni pé tá a bá ti ṣe tán sìn, tá a bá fi kún kíní yẹn, tó bá ti jẹ náà díẹ̀.
Láti ìgbà tán ti fi sí ló ti bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀.
Ẹ̀fọ́ lining yẹn ò dáa nìyẹn, olókùúta ni lining yẹn nìyẹn. Kì í ṣe àwọn tójú ẹ̀ máa ń dán yẹn. Àwọn kan ó wà ní brake pad iwájú náà. Àwọn kan wà tó jẹ́ pé olókùúta ni, àwọn kan wà tó jẹ́ original tó jẹ́ pé ojú wọn máa títí tó máa fi tán kò lè pariwo. Mi ò jẹ́ ní iṣẹ́ yìí, ó jẹ́ iṣẹ́ tí mo fẹ́ràn gidi gan. Jẹ́ pé mi ò dẹ̀ lè fi sílẹ̀ ọlá Ọlọ́run. Mi wá lè sọ kí n lọ sílùú òyìnbó gan, iṣẹ́ yìí náà ni màá padà ṣe. Iṣẹ́ yìí ni màá lọ sí lọ́hùn-ún. Iṣẹ́ tí mo nífẹ̀ẹ́. Láìpẹ́ wá yọ rọ́bà sáyẹ́nsà yẹn. Àwọn èèyàn ti mo ti lọ ṣe mọ́tò kan n'Ìbàdàn tó jẹ́ pé gbogbo ọ̀gá tó wà n'Ìbàdàn pátápátá wọn ò rí mọ́tò yẹn ṣe. Àkúrájì ọṣẹ ra mọ́tò yẹn, wọn ò rí ṣe. Wọ́n torí ẹ̀ ra jí àwọn ra gbogbo ẹ̀, wọn ò rí ṣe. Ẹni tí mò ń bá iṣẹ́ ń bíbá ẹ̀ ló fi ní à lágbájá, mo ní mọ́tò kan tí ó ń dá wọn láàmú tí wọn ò rí ṣe. Jọ tó lè tẹ̀lé mi kó lọ bá mi wò. Mo ní mo lè lọ. Wọ́n nítorí pé ìyá yẹn ti sọ̀rọ̀ ìtinú pé mọ́tò yìí ò lè ṣiṣẹ́ mọ́, òun ra páàkì ẹ̀ lẹ̀. Ó dẹ̀ ti páàkì ẹ̀ lẹ̀, kò lò mọ́. Mọ́tò tó ṣe ẹ̀ wọ́n á ní òkè. Nígbà tá a débẹ̀, tí màmá yẹn rí mi, wọ́n wò pé ṣé ọmọ kékeré yìí, mọ́tò tó ti torí ẹ̀ ra jíà tí ò ṣiṣẹ́. Wọ́n ti ra jíà 500 kò ṣiṣẹ́. Ṣé ọmọ kékeré yìí ló wá fẹ́ ṣe mọ́tò yìí? Ṣọ́gẹ̀ ń bọ̀ ni. Ẹnìyẹn ní rárá o, ọ̀gá ẹ̀ wá, òun gbọ́ngàn lọ̀gá rẹ̀. Ọ̀nà ọjà mọ́mí yẹn sọ kí sílẹ̀ lẹ̀ pé tí wọ́n náà bá rí ṣe ṣá ṣá wá gbowó tiẹ̀ náà kó máa lọ. Mo ní ó dáa. Mo ní mo wá sọ fẹ́ni tó mú mi lọ. Mo ní iye òkè máa ń yin rẹ̀ lọ́bẹ̀ o, ẹni tó bá jẹ́ ló máa sọ. Mi ò ní sọ anything. Mo mú kí yẹn lẹ̀lẹ̀. Mo sùn sábẹ́ mọ́tò yẹn. Ordinary bolt 10 onìkan tó ń dá mọ́tò yẹn láàmú. Tí mo dẹ̀ ti tú bolt 10 ẹyọ kan yẹn kó mẹ́. Bí mọ́tò yẹn ṣe ṣiṣẹ́ for life yẹn. Bí ìyá yẹn ṣe di pé ẹni tí tó bá fẹ́ ṣe ń bàdàn, àfi tó bá ní kí wọ́n á gbé mọ́tò yẹn. Wọn ò ṣiṣẹ́ ń bàdàn mọ́. Nígbà tó tó stage kan, wọn náà fẹ́ lọ mú gbogbo àwọn tó bá wọn ṣe. Mo ní wọn ò ní ìdá sí lọ mú wọn. Ibi tí ọgbọ́n wọn gbé dé, ibẹ̀ ni wọ́n ṣe dé. Torí iṣẹ́ yìí ó gba kéèyàn farabalẹ̀, kò ṣiṣẹ́ téèyàn lè kánjú ṣe. Àtijọ́ tí mo dẹ̀ ti ń ṣe, kò ṣe kinní lọ́wọ́ mi rí, ó ń bọ́ sójú ẹ̀, tó bá fẹ́ lọ lọ́wọ́ ṣe fún mi. So èmi náà wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mú iṣẹ́ tó wù mí.
Ẹ ó láṣeyọrí ńdìí ẹ̀.
Àmín sà.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ túbọ̀ máa fi òótọ́ ọnú ṣe.
Bẹ́ẹ̀ni.
Ohun téèyàn bá fòótọ́ ṣe, èèyàn máa ń lékè ńdìí ẹ̀ nígbẹ̀yìn ni.
Nígbà tó tó táìmù kan gan sef, mo fẹ́ sá fúnṣẹ́ yìí.
Ó sú yín?
Ó sú mi.
Kò rọrùn. Mo fẹ́ sá, mo fiṣẹ́ lẹ̀ kọjá lọ sí Jẹ̀bú, mo ní mi ò ṣiṣẹ́ mọ́. Ah, ẹ̀gbọ́n mi pè mí pé mo fẹ́ fiṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò rọrùn, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Wọ́n ní ṣé mo mọ̀ pé èyí tí màá fi sin ọ̀gá kò tó èyí tí màá fi wà láyé ara mi ṣá.
Ok, nígbà yẹn lẹ ṣì wà lọ́dọ̀ ọ̀gá yín?
Mo sì wà lọ́dọ̀ ọ̀gá.
Ẹ tí ì dá wà?
Mi ì tí ì dá wà.
Kí wá ló jẹ́ kó sú yín?
Ah, kò rọrùn ní sa. Ọ̀dọ̀ ọ̀gá mi, ọ̀gá mi jẹ́ ẹni tó ń gbaṣẹ́ gan, Deeper Life ni, ó dẹ̀ máa ń sòótọ́. Ó jẹ́ ẹni tó ń gbaṣẹ́ gan, jẹ́ pé èmi tí mo wá jẹ́ sínú ọ̀hún, èmi lọ́ máa ti síbi iṣẹ́ yẹn. Wọn ò sí ilé o, wọ́n lọ sí kò lágbájá ẹ́ńjìnì Kó ti gbé sí, kó ti ṣe gbá.
Ẹ máa ń ẹ máa ń ṣiṣẹ́ bí aago.
Sọ̀rọ̀ èmi náà máa sọ fún àwọn ọmọọṣẹ́ tó kù, bóyá tó bá ti di later hour, ọ̀gá mi lè travel, kó jẹ́ later hour ló máa dé. Èmi nìkan ni màá wà ṣọ́ọ̀bù, máa ní kán kí gbogbo wọn tó kù máa lọ. So mo jọ́mọṣẹ́ tó yẹ pé ọ̀gá mi ńlá tí bá ń bọ̀ gan, tí náà gan tó bá lọ sọ́dọ̀ ọ̀gá mi, tó bá rí mi lọ́ọ̀kan, ó máa ń sọ, á ní ọmọ yìí òun ló jọ́mọ tóun like jù náà ọmọọṣẹ́ òun, nítorí pé kí ni, ó jẹ́ ọmọ kan tóun like. Bóyá ṣe freedom náà tó kò lè ṣe kó má ya kó gbá ibà ìkọjá, kó máa gbọ̀dọ̀ òun, kó máa kí òun. Kò dẹ̀ sẹ́ni tí ìjọ kan mò ń bọ̀, wọn ò mọ̀ pé mò ń bọ̀. Ó yẹ kó máa yí wọ́n sọ fún àwọn tó wà ń bẹ̀ pé ọmọọṣẹ́ yìí pé kò sígbà tí ó gbọ́dọ̀ àwọn kọjá, gbogbo àwọn tó bá jókòó pátá lásìkò ìgbà tó tí ó wá yẹn, àtàwọn tó jókòó tì wọ́n, gbogbo wọn pátá ló máa ra mọ́tò. Ó jẹ́ ọmọ kan táwọn kan máa ń dédé ṣàdúrà fún. So, èmi náà mi ò wá rí ọ̀gá mi ní rí kí mi tó yẹ pé tó bá pè mí lọ́wọ́ kan tí bá níṣẹ́ máa filẹ̀, máa lọ bá wọn. Èmi torí pé bí a pé mo ti dá wà, mo wá ní àkínná ń pè mí fún àbí kankan, mi ò ṣe yẹn. So, torí wọ́n fún mi ní nǹkan tí máa jẹ lọ́jọ́ alẹ́ ni. So, èmi jẹ́ nìyẹn sá.
Iṣẹ́ mi, òwò mi, ó ṣe pàtàkì kéèyàn múṣẹ́ ẹ̀ lọ́kùnkúndùn. Kò sí ní tó dàbí kéèyàn jẹ́ akíkanjú, ẹni tó tẹpá mọ́ṣẹ́. Ọ̀lẹ láàyè ò gbà ńlẹ̀ yìí. Ó dáa láti jẹ́ alákíkanjú. Iṣẹ́ yòówù tó bá dì mú, iṣẹ́ yòówù tó bá gbé dání, ṣe dáadáa. Iṣẹ́ la fi dẹni gíga. Kí ló fà á tí aṣọ ọ̀pọ̀lọpọ̀ mẹkáníìkì fi máa ń dọ̀tí, táṣọ wọn máa ń dúdú rinrinrin? Ẹ máa bá wa bọ̀. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Bẹ́ẹ̀ ò bá láǹfààní àti rí wa léraléra láàrin àsìkò kan, àtọ̀rọ̀ gáfárà o. Ìdí abájọ tá ò fi tí ì rìnrìn àjò lọ sáwọn ibi tí a ti ṣèlérí pé a fẹ́ lọ, bíi Ìkọgòsì, Igbó Olódùmarè, àtàwọn òkè ńláńlá, àtàwọn ibi àgbàyanu nílẹ̀ Yorùbá ni pé a fẹ́ kí ọkọ̀ wa dúró déédéé ná ká tó rìnrìn àjò. Fún ẹ̀yin tẹ́ ẹ ti ń pè wípé kí ló fà á, kí ló dé tí a ò fi tí ì rìnrìn àjò, gẹ́gẹ́ bá a sì ṣe ṣèlérí ṣáájú látìgbà tá a lọ sí òkè Ìdèrè tí a sì ti lọ sáwọn apá ibòmíì, a tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ má bínú sí wa. Láìpẹ́ a ó fún yín ní àwọn ohun àrà mérìíìírí tí ń bẹ nílẹ̀ Yorùbá àtàwọn ibi mánigbàgbé, ibi àgbàyanu, ibi tó rẹwà tó wà nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ pátá la ó fún yín wò níkànnì Yorùbá Gidi TV. Ìgbà díẹ̀ ló kù o.
Yorùbá Gidi TV.
19 ring and flat dà pẹ̀lú 14 ring and flat.
No, No, mọ́ ló máa record wọn lọ́wọ́.
Kò lè wọlé.
Wọ́n sì máa ṣe ibi tó ti jẹ yẹn náà.
Ẹ wọ́n sì máa ṣe sà, wọ́n sì máa ṣe. So nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń dúdú lẹ́nu iṣẹ́ mẹkáníìkì.
Tó máa ń dúdú àbí tó máa ń dọ̀tí?
Tó máa ń dọ̀tí. Nǹkan tó fà á ó pọ̀ díẹ̀. Nǹkan tó fà á tó fi máa ń dọ̀tí ni pé ẹlòmíì, ìròjú ló máa ń fà á. Ẹlòmíì, iṣẹ́ yóò wù bọ̀ torí pé ó máa ń rìn káàkiri, so lọ́ ṣe máa mẹ́lòmíì wá pé kó wá fi ọ̀ràn yẹn wá máa kọ́ṣẹ́ yẹn torí pé kó gbọ́ràn. Tó bá ti wá ní kó ṣiṣẹ́, inú ẹ̀ ò lè dùn sí i. Rárá, kó sùn sí lẹ́lẹ̀, rárá pé ó kàn máa ṣe bákan ṣá, ọ́ìlì máa fi kún gbogbo ara ẹ̀, gbogbo á sùn sí lẹ́lẹ̀ lásán. Pé ẹlòmíì náà ò tún ní wẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, so ó kàn máa dọ̀tí bákan bákan. Ẹ ṣe máa ń rẹ́ lómi tó kàn máa dọ̀tí nínú iṣẹ́ mẹkáníìkì. Ẹlòmíì lè wà tó jẹ́ pé ọ̀sẹ̀ kan kò ní wẹ̀, ó kàn máa ṣọpá ṣọ̀ṣẹ̀ ṣọpá ṣọ̀ṣẹ̀ ṣọpá ṣọ̀ṣẹ̀. So báwo ni irú yẹn ṣe máa wà tó ní dọ̀tí? Bọ̀ èmi nísìnyí, torí pé ó jẹ́ṣẹ́ tó wù mí, aṣọ mẹ́ta ni máa ń lò lẹ́nu iṣẹ́ mi nígbà tí mo kọ́ṣẹ́. Tí n bá lò ní ìjọ Monday, Tuesday, tó bá dijọ́ Wednesday, Saturday, ìjọ Wednesday, Friday, Thursday mi ò kí ń wọ̀. Ó dẹ̀ di èmi ni máa wọ̀ níjọ́ Saturday kó tó di pé wọ́n fọ aṣọ yẹn. So ọ̀pọ̀lọpọ̀ nínú ò dùn sí iṣẹ́ tó ń mú wá fún. So àkọ́kọ́ máa ṣe gbogbo ẹ̀ ní kò ní yé. So ìròjú ló dẹ̀ máa ń mẹ́lòmíì. Ibi tó yẹ kó ti jákè ọ̀rẹ́ mọ́tò sókè, kó gbà dáadáa, kó ní space tó lè fi wọ abẹ́, kò ní í já. Á kọ́ pé wo jẹ́ kí n tiẹ̀ ṣe bákan ṣáá kí n kó lábẹ́. So ọ́ìlì á dà sí lára, á tún sùn sílẹ̀ lẹ̀ lọ́dínárì bẹ̀, kò tún ní wẹ̀ tó bá délé. So irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó máa ń dọ̀tí. So nǹkan tó fà á nìyẹn sà.
Ó tẹ̀ mú footage engine ọ̀pẹ.
Ti yá, ó mo ṣe yàtọ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ni. Ó máa kò lè tẹná dáadáa. Ok, ó máa ń dáná ẹ tí nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú ọ́ìlì já yẹn, ó ti dọ̀tí gan. So tí àṣẹ bá ti block, tí ó bá fọ ọ́ìlì dáadáa, so ó máa ṣe bẹ́ẹ̀.
Kí ló bàjẹ́? Kí la fẹ́ tún ṣe?
Michael, oya pieces ẹ̀, ẹja pieces ẹ̀.
Tẹ̀bá tó pieces ẹ̀.
Michael, kí ni bíbá yìí kọ́? Kí ni irú bíbá yìí tó wà bíbá yìí?
Ó mọ̀ wà lára body òkè.
Kò sí lára body.
Ó bá ti sí bẹ́ẹ̀, kó síbẹ̀.
Mo ní kó wà lára body. Ẹ̀ bó já body, lára body náà kọ́ ló wà ní.
Mo àmọ́.
Ìyàwó náà, ẹ̀ bó ṣe ń fọ́n sàlẹ̀. Ṣé bó ṣe kó rí nìyẹn?
Kí ni ilé nǹkan lọ wo ilé wa, lọ wo tọ̀hún yẹn náà wà.
Ṣé bó ṣe kó là nìyẹn?
Bó ṣe máa rí nìyẹn.
Ìlú yìí ó lágbára o.
Ẹ náà pè é, ẹ wò, ẹ máa gbé bọ̀. Ṣé o ti gbọ́? Ẹ jọ ṣé.
Yes, sir.
Bí síbi wọ́tà yẹn, èyí tó ń ta tó gbà wájú ẹ̀wọ̀n tó bá kú díẹ̀ kẹ́ dé, ẹ bá ti dé ibi géètì yín gangan.
Kíní náà ó sì kú méjì.
Pé church kan náà tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ta yẹn, another radio station kan tó wà.
Max FM.
Ẹ ó ti yẹ.
Àbí Smash.
Smash FM ó tún wà. Ẹ mọ̀ pé géètì yẹn tẹ́tẹ̀lẹ̀, géètì méjì là ń lò. Ìgbà tí wọ́n tà, tí ìjọba gba ibẹ̀ yẹn, so làwa lọ lo the other gate. So ibi tí water ń lò sí yẹn ló jẹ́ way out. Tọ̀hún yẹn ni way in tá a bá ní program tó bá pọ̀. Ẹ ti mọ church yẹn?
Ẹ̀mí ò mọ, mi ò fọkàn sí pé Sẹ̀lẹ̀ tàbí Mo mọ̀ pé máa ń ráwọn èèyàn tó máa ń ní Sunday tó máa ń wọ white gòkè yẹn, máa ń rí wọn.
Kérúbù. Sí ànẹ́sì kan ní tiwa o. Ó ní aláṣọ ara báyìí ni mo sọ wípé opposite wa ni white garment yẹn wà.
Wà, ok.
White garment. So church lágbàbà tí wọ́n rí mark sínú ẹ̀, òun ní titi wa aláṣọ ara báyìí ni. Christian Faith Mission.
Mission, ok.
A máa ń ṣe program pẹ̀lú a máa ń ṣe program pẹ̀lú ẹ station yìí àti family méjèèjì la máa ń.
Tọ́ba sún sí tó ní ìṣègùn níbẹ̀.
Ẹ tẹ bá ha ọ̀gbẹ́ni Obi, màá la oṣù àmọ́ lórí o, màá la oṣù àmọ́ lórí.
Ah, happy to meet you.
Same here, sir.
Ah, máa ń gbọ́. Ah, okay.
Ẹ máa ń gbọ́ program.
So ah, fine dáadáa all the time.
Daniel láti.
Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run kà aláyé jùlẹ̀.
Ó máa jẹ́ gbà o.
Aláyé jùlẹ̀.
Ọjọ́ máa ń ṣiṣẹ́ ní ọmọ ojú ìbá sùn.
Ojú ẹ̀.
Ṣé bàbá ẹ̀ lọ? Mẹkáníìkì ni bàbá ẹ̀.
Kò sí oníke.
Abẹ́rẹ́ Ọlọ́run. Kóòkì rè. Kòókì.
Mo ti mú kóòkì onígò báyìí nísìn.
Irọ́ kòókì. Kí láì ṣe? Ó ní ìdá ká mọ̀ fi yín ṣe.
Ó ti dàbí táwọn máa ń ṣe program mọ́.
Nǹkan wà tí.
Obi tó bá bọ́ọ̀lù rẹ̀ báyìí.
Ọ̀pọ̀ àwọn program mi ni mo ti dáwọ́ ẹ̀ dúró torí kò sáyè. Àkíkà.
Ẹ bá ń ṣe lè nà.
So eléyìí tí mo wá máa ń ṣe, tí mo ń ṣe ń sìn, èyí táwọn trophy sponsor yẹn. Honourable Ṣọ̀gbá, Honourable Àgbáyé. So fún ìfẹ́ máa gbọ́ yẹn, tẹ́ ẹ̀ bá tí ì sùn, aago 9 alẹ́ máa ń ṣe ní alẹ́ Tuesday. Lọ́dún yìí, tá a ṣe lọ́dún yìí, mi ò bójú ọ̀sẹ̀ bíi 4 péré lọ. Ó pọ̀ tán lọ́sẹ̀ 5.
Ẹ ti jogún ẹ̀.
Pọ̀ tán. So
Lọ sábúlé mẹ́kò sí bá ń bọ̀ ní máa yà lábúlé pàṣẹ.
Daniel, pipe dà.
Máa ní mi ju títí ẹ lọ la máa lò.
Ó dà, mo rò pé ti jíìpù lẹ́lẹ́ fi sí ń gbà yẹn ni. Wọ́n ní Thailander làwọn fi sí.
Gbogbo bọ́dì ẹ̀, gbogbo bọ́dì mọ́tò orí tó wà yìí, táyà ló wá rú gbogbo ẹ̀.
Iṣẹ́ spring ni pé tó bá já sí kòtò, kó wọn fún yẹn ní headache. Gbàá lèèyàn máa gbọ́ gbàá. Spring àjẹkù ṣe pẹ́kẹ́ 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 pẹ́kẹ́.
Èèbó pẹ̀lú làákàyè ọ̀pọ̀lọpọ̀.
Wàá gbé ọmọ ẹ̀ náà ta 600,000. N tẹ́mi mọ̀ ní pé ìyá 6 months, 18 months, 18 months ọmọ ẹ̀. N tẹ́mi mọ̀ ní pé bí adìẹ bá yé ẹyin láì tó pa ọmọ, tó bá ta fèlèfèlè, adìẹ máa rà bọ̀ mọ́ ẹni. Adìẹ tó bá tàbí bọ̀ báyìí. Ibi bàbá tẹ̀lé bá fẹ́ sún èèyàn ọmọ báyìí. Èèyàn ọmọ bá fẹ́ sún yóò pa kúrú kúrú mọ́ ẹni. Yóò ń tò mọ́ láyà. Gbàmọ́ lọ́mọdé mi rè tí bá ti rí adìẹ tó tọ́ mọ́ tẹ̀lé báyìí, ọmọ dúró fún ni màá gbá fún ni torí mọ̀ pé kò ní tẹ̀kẹ̀ ìdí pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ ni. Èèyàn tọ́lọ́ fún wa dá ní ayé ànímà ta nígbà káyìí ká gbọ́n jù wọn lọ. Ká máa ta ọmọ. Bẹ́ẹ̀ náà ni ajá. Ẹ̀kọ́ wa rí bẹ́ẹ̀ o. Àwọn ẹranko ẹ̀ tó bá bẹ́ ọmọ, ajá náà bá bẹ́ ọmọ. Ẹ lè lọ sí ọ̀dọ̀ ẹ̀gbẹ́ kan àfi ẹni tó bá ẹni tó ti jẹ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ lè dọ́dọ̀. Ó máa bí kò tó wá sọmọ ẹni jàmbá ni. Ó lè máa múra ìjà pẹ̀lú ẹni. Tó wáyé pé òdìdí ni wàá mú. Nígbà tí ẹranko bá yọ̀ dáàbò bọ́ ọmọ tiẹ̀. Ajá ọkọ̀ láti fara ìgbógbó bẹ́ẹ̀ nítorí ọmọ. Bẹ́ẹ̀ ládìẹ. Àfò mọ́ adìẹ mi àfò mọ́ àṣà báyìí. Ẹni kájà mi tó bá lọ sí ní kékeré gbé. Ó máa ń gbọ́ máa fò bí kókó. Bẹ́ẹ̀ni. Kò sí ìyàrá torí owó èlò. Owó gbọ́mọdé láǹtà wá ta ọmọ ẹ̀. Mi ò gbọ́ rẹ̀ orí gbọ́mọdé láǹtà.
Ìwọ ṣàìdè ní ṣá o, mi ò rí ẹ látàárọ̀. No, ok, ẹ̀yin méjèèjì gan sef. Kí lórúkọ tiẹ̀?
Bí ẹ̀yìn lọ́nà tí ń jẹ́.
Mi gbọ́.
Monday.
Monday, ìwọ ńkọ́? Tuesday. Kí lórúkọ tiẹ̀?
Saturday.
Ẹ mi gbọ́. Sọ̀rọ̀.
Mọ̀sá.
Salam.
Salam alaikum.
Peace.
Tani sínú ọ̀nà mẹ́ta? Àgbáwo. Sọ́nà lọ sí. Wọ́n ṣe lọ sí. Class lọ. Yes, one, that's good. So tó bá ti ń dé láti school máa wá bí àbí? That's fine. So kò sí school lẹ́yìn. Ẹlẹ́ again. Ọ̀rẹ́ kí lẹ́yìn. Ọ̀rẹ́ kí wà lẹ́yìn. Àbúrò mọ́lẹ́dẹ́ tó fún yín. Kí lórúkọ school ẹ? Ẹ́ Bíṣàbí Grammar School. Kọ́ọ̀sì ló fẹ́ ṣe school náà? Tó ṣe tó wẹ̀ láti lọ yunifásitì? Tó wẹ̀ láti lọ school? Pólì ló fẹ́ lọ àbí yunifásitì? Wàá sọ̀rọ̀ àwọn tó lè mọ̀ náà lórí arúgbó tèmi. Engine, no problem.
Ọ̀kadà lè gbé mi lọ bẹ̀. 25 méjì tuntun. 25,000. Twenty five méjèèjì. Eléyìí 4,000 méjì. So eléyìí méjèèjì 10,000. So eléyìí tá a fẹ́ lọ gé. Ìgbà míì orí wọn máa ń pé, ìgbà míì orí wọn lè ní èèyàn lè ní 12,000. Wọ́n lè ní 10, a lè padà gba 10. So orí wọn máa ń ṣiṣẹ́ lẹ́gbàá. Mọ́tò kan tó rẹ̀ kan, àwọn akíní àwọn àgbẹ̀ àpẹẹlẹ lọ 12,000. Àwọn ọlọ́ṣẹ́ lẹ́yìn ẹgbẹ̀rún tó gba 12,000. 15 yòókù. Ilé ìkẹyìn tó ọ̀pá kan náà kìíní kan náà ni wọ́n ṣe fún wọn. Ìbọn yẹn náà ṣe kéré náà lélẹ̀. Bọ̀ orúkọ mọ́tò tábà pé ilé àwọn mọ́tò tòun. Tó mọ́tò tòun. Gbogbo ẹ̀ àpapọ̀ ajé.
Sálí kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò.
Ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi